ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، إن خير الكلام من كلام الله، وخير الهدى هدى نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلال، وكل ضلال في النار. السلام عليكم ورحمة الله وبركاته. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba, ọba àlékẹ́ ọlọ́ba tí ó tóbi jùlọ, tí ó ga jùlọ. Atọrọ ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run kó máa bá nàbí, kó máa bá wọn ará ilé ẹ̀, kó bá àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí wọ́n rìn ìlànà tí ó ń ṣe Ọlọ́run bá lékẹ́ ọlá tí ó fi ilẹ̀ títí di ọjọ́ ọ̀gbẹ́ni alkiyama. Ibadallah, ní ọ̀sẹ̀ tó kọjá, bábù tí a wò ní bábù kíni? Bábù haqqu aljarri wal wasiyatu bihi. Bábù tí a wò ní ọ̀sẹ̀ tó kọjá, ó ní bábù nípa àwọn bábù tó sọ̀rọ̀ nípa àwọn wo ní járù, àwọn alábàágbé. Kí ni àwọn ìtumọ̀ tí a fún alábàágbé? Aládùúgbò. Ìbára rẹ̀ kìí sọ, kí ni àwọn ìtumọ̀ tí a fún alábàágbé àti aládùúgbò? A sọ fún wa wípé tá bá máa sọ pé èèyàn aládùúgbò ẹ̀ alábàágbé wa ni, àmọ́ láti ọ̀nà kan àbọ́nà mélòó kan. Ọ̀nà wo ni? Nínú àwọn ọ̀rọ̀ tó wà ní wípé àáka ilé 40, 40 sí apá ọ̀tún, àáka ilé 40, ìyẹn ní 40 sí apá òsì, àáka 40 síwájú, àáka 40 sẹ́yìn. Inú ọ̀rọ̀ tí àwọn àfá tí wọ́n sọ pé a fi ma alábàágbé wa, òun ni kí ni, òun náà ni eléyìí wà. A tún sọ míì nínú tí àwọn àfá tí wọ́n tún sọ. Dárí àwọn alétí. Nínú àwọn nǹkan tá a sọ pé àwọn àfáà sọ ní pé ọ̀nà tá a gbà mọ àwọn tá a kà fún aládùúgbò wa, alábàágbé wa, òun ní ọ̀nà tó ṣe wípé tí àṣàlẹ̀ wa tó bá fi gbà mọ́. Yẹn ni pé tá a bá kà fún aládùúgbò alábàágbé láwùjọ wa, ọ̀nà náà làwọn ṣe kí ni, òun náà làwọn kà sí. Yẹn ni pé n tí orúfù wa, àṣà wa tó bá kà pé aládùúgbò làwọn kẹlẹ́ ikú, eléyìí aládùúgbò ni, ìyẹn làá fi ṣe kí ni, ojú yẹn làá fi mọ̀. Tó ilé náà ní ọ̀rọ̀ tí àwọn àfáà sọ nípa àwọn aládùúgbò wa, alábàágbé wa ni. Pẹ̀lú ògo Ọlọ́run, a máa bọ́ sí báàbù mi. Báàbù tá a bọ́ sí lẹ́ni, òun ni ó jẹ́ báàbù 40, ìyẹn ni báàbù 40 nínú Riyadu Salihin tó lọ pẹ̀lú àkọlé birrul walidayn wa silatul arham. Birrul walidayn wa silatul arham. Birrul walidayn, ìṣe dáadáa pẹ̀lú òbí méjèèjì, wa silatul arham, ìso okùn ẹbí papọ̀. Eléyìí náà nínú àwọn al-ihsan tọ́lọ́wọ́n bá lékè ọlá tó pa wá láṣẹ rẹ̀ òun ni. Nínú dáadáa tọ́lọ́wọ́n bá lékè ọlá pa wá láṣẹ gẹ́gẹ́ bí mùsùlùmí ká ṣe láyé, eléyìí náà jẹ́ ọ̀kan nínú ẹ̀.
Pàtàkì jùlọ birrul walidayn, ìṣedára pẹ̀lú àwọn òbí, ọ̀kan gbòógì nínú ọ̀rọ̀ tó ṣe wípé Ọlọ́run bá lékè ọlá kan pa fáwọn mùsùlùmí ni. Yàtọ̀ sí àwọn tó ṣe wípé wọn lẹ́sìn, àwọn tá a jẹ́ mùsùlùmí, nínú ọ̀rọ̀ tọ́lọ́run bá lékè ọlá tó fi kàn wá ń pa lórí ayé nígbà gẹ́gẹ́ bí ojúṣe, birrul walidayn, ìfi dáadáa bá àwọn òbí méjèèjì, ìfi dáadáa bá wọn lò, ó jẹ́ ọ̀kan nínú ẹ̀. Bẹ́ẹ̀ Ọlọ́run bá ní kí ọlá ó ṣe tẹ̀kìráàrù ọ̀rọ̀ yìí nínú Al-Qur'an. Ọlọ́run bá ní kí ọlá sọ̀rọ̀ yìí lásọ̀túnsọ lásọ̀túnsọ. Ọ̀rọ̀ tọ́lọ́run bá ní kí ọlá bá tẹ̀sẹ̀lẹ̀ mọ́ nínú Al-Qur'an, ó túmọ̀ sí pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó kan pa ni. Bàtọ́ bá yìí tó máa wípé ma faratna fil kitabi min shay'in, Ọlọ́run ní ààfin kankan lẹ̀ láláì sọ̀rọ̀ rẹ̀, ààfin kankan lẹ̀ láláì mójútó nínú Al-Qur'an. Ma faratna fil kitab min shay, kò sí kankan sáfílẹ̀ sáfílẹ̀ nínú Al-Qur'an. Ẹ wo ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ṣe Ọlọ́run ó ní ma min shay'in yuqarribukum min al-janna wa yub'idukum 'ani an-nar illa wa qad bayyantuhu lakum. Ó ń ṣe Ọlọ́run ní kò sí kíní kan tí ó gbé yín wọ àlùjánnà, bẹ́ẹ̀ ni ò sí kíní kan tí ó gbé yín jìnnà síná, àti kó ṣe wípé èmi ànábì mo ti ṣàlàyé ẹ̀ fún yín yéké yéké. Bìmánà wípé èèyàn ní excuse kankan, kò ní àwíjàre kankan fún rẹ̀ tí ó dì mú gẹ́gẹ́ bí wípé eléyìí wọn sọ fún wa ní gbogbo nǹkan wọn pátá ni Ọlọ́run bá ní kí ọlá ló ti ṣàlàyé fún wa. Ìyẹn nínú àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ tuntun wa pé kúnà aliman aw muta'alliman aw mustami'an aw fa'ilan wala takunu khamisan. Jẹ́ onímọ̀, aw muta'alliman, àbí ẹni tó ń wá mà, aw mustami'an, àbẹ́ni tó ń títí tó ń gbọ́ ọ̀rọ̀ tó ń gbọ́rọ̀ Ọlọ́run, aw sa'ilan, àbẹ́ni tó ń béèrè béèrè, wala takunu khamisa, má jẹ́ karùn-ún nǹkan tá a kàkálẹ̀. Ẹlẹ́ẹ̀kan pé laysa bi alimun wala muta'allim, kìí so ní mímọ̀, kìí sẹni tó ń wá mà, bẹ́ẹ̀ ni èyí sẹ́ni tó ṣe kí ni, kò ń sẹ́ni tó máa ń tẹ́tí gbọ́ wá sí, kìí lọ bí tí wọ́n ti sọ̀rọ̀ Ọlọ́run, kìí sì sẹ́ni tó ń béèrè. Kí ló wà yẹn? Sífùrù kòlòfó tó nìyẹn. Yẹn kó gbẹ́dọ́ pẹ̀rẹ̀ ní onísúnnà, ó fẹ́ rin ìlànà súnnà, àlùsúnnà tó fẹ́ tó pé mí náà fẹ́ kan mo fẹ́ di àlùsúnnà, iṣẹ́ tó wà níwájú ẹ̀ iṣẹ́ tó pọ̀ ni. Torí pé àwọn mùsùlùmí láwùjọ tá ń bẹ́ ní àwọn mùsùlùmí ti di kòlòfó. Àwọn èèyàn ẹlòmí tó bá wá kírun ẹ̀ sì tí wọ́n pọ̀ sí ẹ̀wá sí mọ́sálásí kó wá kírun ni. Ní ìtọ́ tó fi sáré kírun aláàpá aláàpá sẹ́mi aláàpá pé kìkì bí ìgbà tó yẹ fún wọn bọ́ǹdù ẹ̀ wá pé táwa kírun ó dá mú nítorí kí n ṣe o, mo ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n sá lọ. Òbọ́dá bá ní lẹ́yìn ẹ kò mọ̀ wípé àwọn ojúṣe kankan tún wà lọ́rùn òun tó jẹ́ bí ìwọ̀ léun lórí. So ìjẹ́ mùsùlùmí wa mùdùmùdù rẹ̀ ó náà nínú ká gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run bá yé nílànà súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ala fahmi salafil umma, pẹ̀lú àgbọ́yé àwọn ẹni ìsíwájú wa. Eléyìí iṣẹ́ ni mùdùmùdù ọmọ èèyàn náà nìyẹn. Àwa lá máa pé yàtọ̀ wọn láàrin pé eléyìí súnà náà. Imam Barbahari ń sọ fún wa wípé al-Islam wa sunna wa sunnatu hiya al-Islam. Nítorí pé ní Islam náà ní kí ni sunna, nítorí pé ní sunna náà ní kí ni Islam. Kò sí yàtọ̀ láàrin méjèèjì. Súnà ní ó jẹ́ ká gbọ́ àgbọ́yé ẹ̀sìn wa dáadáa, yóò jẹ́ kí ojúlówó ọ̀rọ̀ Ọlọ́run kó yé wa. Irun táǹkì gba ẹni irun yẹn, à ń ní mùdùmùdù yẹn irun lára.
Àwẹ̀ tá ń gbà ìgbà láàárín múdùmúdù àwẹ̀ tá ń gbà. Zakata ń káyọ àárín múdùmúdù ẹ̀ torí kí ni? Torí pé àárín ìlànà súnà tó jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀sìn yìí kó yé wa. Àìmọ́ mùsùlùmí tó wá ń kírun tó ti pé aburú tó wà lọ́wọ́ wọn fọ́mọ ẹ̀ẹ́dẹ́gbẹ́ wọn. Èyí mùsùlùmí kan ní wọ́n mú ní Kòròdú, Aláàjì kí wọ́n pè é, Aláàjì alákàbí kí wọ́n pè ẹwọ adúrèrè tí wọ́n rí. Ó ní ó dẹ̀ wọn ò sínú àwọn bàdó àti gbọ́ bọ̀tẹ̀rẹ́ ń kọ́ ẹ oníṣó burú ni kí ẹmọ lọ wá sọ. Fún nǹkan àwọn kìíní yẹn wọ́n fi ń dáàbò bo ẹ̀wọ̀n fi ń wá sọ ni. Ṣé ọ̀rọ̀ àkọ́kọ́ ni wípé àbẹ̀ pé àwọn Muslim am kafir, ṣé mùsùlùmí ní ìyẹn bá àbí kéfèrí? Bila shak, láìsí èméjì ilé òkè ṣe mùsùlùmí. Innahu man yushrik billah faqad harrama Allahu alayhi al-janna wa ma'wahu an-nar wa ma lil-zalimina min Ansar. Ọlọ́run bá lékè láti yẹjú ọ̀rọ̀ ẹ̀ fún wa. Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni tó bá bá Ọlọ́run bá lékè láwórogún, faqad what harrama alayhi al-janna, àlùjànnà ti dèwọ̀ fúrú èèyàn báyẹn, wa ma'wahu an-nar, màwáwù irú èèyàn bẹ́yẹn, ibi àbọ̀dé rẹ̀ sí, ibi ìdarídé sí rẹ̀ oníkíni annar, iná ni. Wa ma lizalimina min Ansar, alábòsí yóò ní ní alánàṣe wájú ọlọ́, torí pé irú èèyàn báyẹn zalimun li nafsihi, ẹ̀ tó tẹ́ àbòsí fún ta ni? Fún ẹ̀mí ara rẹ̀, orí ara ẹ̀ ló tẹ́ àbòsí fún. Lẹ́yìn ìgbà tó wọn bá lè kí láti mọ̀, yóò wá kírun, yóò wá gbàwẹ̀, bá ti ń gbàwẹ̀, ẹran rú wọn ló máa ń tóbi jù nínú àsìkò léyà ń bọ̀ wá, ẹran wọn ló máa ń tóbi jù, tó bá dùn hùn ẹ̀ nílé dúró tó ti jẹun ẹ̀ ti dún kọsẹ̀ ẹran tó tóbi náà bọ́ sí irú àwọn èèyàn báyìí, wọn ní nǹkan ṣe pẹ̀lẹ́ ẹ̀sìn Ọlọ́wọ́n bá náà. Ibadallah, inú àwọn nǹkan tí ó ràn wá lọ́wọ́ òun náà ni ká máa fi ìsẹ̀mí wa lọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run kó lè bá yé wa. Inú ẹ̀yìn tá a mójútó rọ̀ lẹ́yìn onítàǹpẹ̀ ní birrul walidayn, ìṣe dáadáa pẹ̀lú òbí méjèèjì, wasilatul arham, àti ìró ẹbí papọ̀. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ kan tó nípa ni. A rí pé tó tá àgbájúmọ̀ ìyẹn kan ló ní pé huququl walidayn, pé ìwọ̀ òbí bọ̀tọ̀pọ̀lọpọ̀ ní tíra àti kíkà balọ̀ wọ́n ló bẹ̀ ní pé birrul walidayn, ìṣe dáadáa pẹ̀lú àwọn òbí, torí pé ìwọ̀ táwọn òbí ní ó bẹ̀ látòrí ṣe dáadáa pẹ̀lú wọn. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó kẹdùn ni tí a bọ̀rọ̀ mójútó gẹ́gẹ́ bí mùsùlùmí, tí a bọ̀rọ̀ mójútó gẹ́gẹ́ bí mùsùlùmí. Ọ̀kan náà àwọn àfáà ń ṣàlàyé, wọ́n ní tọ́bá sọ wípé birrul walidayn, wọ́n ní ìta àgbàlérò pẹ̀lú birrul walidayn fahuwa al-i'tina'u bi amril walidayn, fahuwa al-i'tina'u bi amril walidayn. Òun náà ni kéèyàn kó àlámọ̀rí ọ̀rọ̀ àwọn òbí èèyàn, kéèyàn kó lórí ẹ̀mí. Àlámọ̀rí ọ̀rọ̀ àwọn òbí méjèèjì, àwọn òbí èèyàn, kéèyàn ṣe kíni? Kéèyàn ṣe al-i'tina'u bihi, kéèyàn kó tẹ́mi rẹ̀. Wal-qiyamu bi masalihima, kéèyàn wá mójútó ìṣàtúnṣe àlámọ̀rí wọn yẹn, kéèyàn mójútó min haythu khidmatihima, pẹ̀lú pé kí ẹ máa ṣe kí ni? Kí ẹ máa ṣe bọ̀ ìsìn àwọn méjèèjì. Min haythu khidmatihima, pẹ̀lú pé kí ẹ máa ṣe kí ni? Kó máa ṣe bọ̀yí bọ̀yí sin àwọn òbí ẹ̀. Ẹ̀wọ̀n nǹkan táfà yẹn lò, al-i'tina bí amri al-walidayn, kí a kó àlámọ̀rí ọ̀rọ̀ wọn, kí a kó sórí ẹ̀mí rẹ̀. Èyí pé kó má fìgbà kan gbàgbé wọn, èyí kí wọn pẹ́rẹ́ǹsì máa ní, kí ni ábùmù àbímù, kí ni wọ́n máa ní, kókó sórí ẹ̀mí ẹ̀. Kó wá máa tapá tasẹ̀ lórí báwo ló ti ṣe àtúnṣe ìfẹ̀mí wọn, gbogbo nǹkan tó bá jẹ́ mọ́síláhà wọn kó mọ ṣẹ́ tọ́ kìíní yẹn, nínú jíjẹ wọn ni, nínú mímu wọn, nínú wíwọ̀ wọn ni, nínú ibi tí wọ́n ń gbé ni, kó sàrí wípé òun mójútó àlámọ̀rí Ìṣàtúnṣe wọn. Àfáà ní min haythu khidmatuhuma, pẹ̀lú pé kí ọ̀ṣẹ́ kí ni kó máa wá ṣe bọ̀yí bọ̀yí ní àwọn méjèèjì. Wa qada'u dayni anhuma, kódà tí wọ́n bá jẹ gbèsè kí ẹ̀rí pọ́n ṣe kí ni wọ́n bá wọn san gbèsè ó ní. Wan nafaqa alayhima, kí èèyàn máa ná lé wọn lórí. An-nafaqa alayhima, kí èèyàn máa ná lórí àwọn òbí méjèèjì. Wa ghayru dhalik min al-umur ad-diniyya wal hayatiyya, àtàwọn nǹkan míì tó yàtọ̀ sí eléyìí nípa ọ̀rọ̀ ẹ̀sìn ní àbí nípa ọ̀rọ̀ ayé ni. Afáyí ní inú àwọn ìtààmọ̀ gbàlérò ìfìláhàn pẹ̀lú pé táwọn sọ pé èèyàn ṣe dáadáa pẹ̀lú òbí rẹ̀ ni. Ẹwà afá mi ṣàlàyé pé nínú ẹ̀ náà ló wà birrul walidayn yashmulu ar-rifqu bihima. Wọ́n ní ó kó sínú kéèyàn máa fi àánú pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó máa fi bá òbí ẹ̀ méjèèjì, kó máa fi bá wọn lò. Wal ihsan ilayhima, kéèyàn máa ṣe dáadáa pẹ̀lú wọn, bil qalb, pẹ̀lú ẹ̀mí rẹ̀, wal qawl, pẹ̀lú orí ahọ́n rẹ̀, wal fi'l, kódà pẹ̀lú àwọn ìṣe tí ó máa ṣe, àwọn tasarrufáàtì ẹ̀, kó máa fi ṣe kíni, kó máa fi ṣe dáadáa sí àwọn òbí ẹ̀. Ẹwọ́n tí a fà ìmú wa, wal ihsan ilayhima bil qawl wal qalb wal fi'l, kí wọ́n máa ṣe dáadáa sí wọn pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, kí wọ́n ṣe dáadáa sí wọn pẹ̀lú wà rẹ̀, ìṣe rẹ̀, kí wọ́n kóyà kí wọ́n tún fi ẹ̀mí ẹ̀ kó ṣe kí kó fi ṣe dáadáa pẹ̀lú àwọn òbí rẹ̀, taqarruban ila Allahi ta'ala. In dáadáa tí wọ́n ṣe táwọn òbí ẹ̀ yìí o, wọ́n máa ṣe lẹ́ni tó fi ṣe kíni, tó fi ń wá ojú rí Ọlọ́run, tó fi ń wá ojú rí Ọlọ́run ọba àlékè ọlá yẹn ni pé ó ń ṣe lẹ́ni tó fi ń súnmọ́ Ọlọ́run. Àfáà yìí ní eléyìí náà nínú àlàyé ni fún àwọn tuntun pé wà kún fi jami'i ma yuhib min ar-ri'aya wal-inaya. Wọ́n ní kódà ó tún kó sínú pẹ̀lú gbogbo kíni àmójútó àti àkólé kan fún àwọn òbí. Inú tí a rí ní táwọn afá ìṣe lálàyé òun ni wípé kéèyàn ní ìnáyà pẹ̀lú àlámọ̀rí àwọn òbí ẹ̀, kó ní àkólé kan lórí ọ̀rọ̀ àwọn òbí ẹ̀ méjèèjì. Eléyìí ni ọ̀rọ̀ táwọn afá ṣe lálàyé. Kó mójútó àlámọ̀rí tẹ̀mí wọn, kó mójútó àlámọ̀rí ayé wọn, kó kó ọ̀rọ̀ wọn lékàn, kó fi sí ẹ̀mí ẹ̀, kó fi ọ̀rọ̀ ẹnu kó fi bá wọn lò bin ihsan, kó fi ìwà rẹ̀ kó fi bá wọn lò pẹ̀lú kíni, pẹ̀lú dáadáa, kó fi ọkàn rẹ̀ gan kó fi bá wọn lò pẹ̀lú dáadáa, kó má sẹ́ kankan kù nínú ẹ̀. Káì àfáà yìí ni àwọn ilé àkójọ kìíní òun ní táwọn pè ní bírù ìwàlìdè. Ẹ ká bọ́ sínú Alkùránì Ọlọ́run ọba àlékè ọlá. Chapter yìí chapter 40 ni nínú Kitabu Riyadu Salihin. Áyà tí Ìmáàmù Nawawi tí wọ́n kà jáde nínú báàbù yìí, ó ń lọ bí áyà 8 tó ń sọ fún wa nípa birrul walidayn wa silatul arham. Tàrífù birrul walidayn lásán la ṣe, ó kù silatul arham, ìso okùn ẹbí, ìso papọ̀. Àwọn àfáà ní àlàyé lórí ẹ̀ náà. Àmì ìjẹ́ kábọ́ tó náà Al-Qur'an, ká wo àwọn áyà mẹ́jẹ̀jọ tí Imam Nawawi tí wọ́n mú wá fún wa nípa birrul walidayn. Àkọ́kọ́ áyà tó mú wá ilé ìbẹ̀ nínú súrátù kíní, Súrátù Nisa, súra ẹlẹ́ẹ̀kẹrin, áyà 36, áyà 36. Áyà ìní àwọn afáàmù pé ní ayatul huquq, áyà tó ń sọ nípa ẹ̀tọ́ àwọn ọmọ èèyàn. Gbàtà sọ nípa huququ aljiran lọ́sẹ̀ tó kọjá, áyà yìí náà ni afá ìlò wà lọ ojú ẹ̀ tó ń bẹnu ẹ̀. Bákan náà áyà yìí náà ó náà nu wọn nínú tún lò ní ìgbà tó pé áyà yìí kó ọ̀pọ̀lọpọ̀ sínú inú àwọn nǹkan tó jẹ́ ẹ̀tọ́, ó kó sínú. Èyí tá a mú nírọ̀lẹ́ yìí tàbí ṣe sọ̀rí òní birrul walidayn, ìṣe dáadáa pẹ̀lú àwọn òbí wa méjèèjì.
Ọlọ́run bá nìkan bá sọ nínú súra yìí pé bismillahir Rahmanir rahim. Wọn wa'budullaha wa la tushriku bihi shay'an wa bil walidayni ihsana wa bidhil qurba wal yatama wal masakin wal jari dhil qurba wal jari junub wa sahibi bil janbi wa ibn as-sabil wa malakat aymanukum inna Allaha la yuhibbu man kana mukhtalan fakhur. Ọlọ́run bá nìkan láka ìran èèyàn mẹ́wàá nínú àyà yìí. Ọlọ́run ní ẹjọ́ sì fún Ọlọ́run ọba àlékè ọlá ẹ̀rọ bá wórogún. Kí ni tó tẹ̀lé? Wa bil walidayni ihsanan. Ọlọ́run ní tẹ́bá tó wájọ́ sí ní ọmọ tẹ́ ń bá ń wórogún, in tó kù tó tẹ̀lé ní kí ni? Bil walidayni ihsan. Ẹ wá ṣe dáadáa pẹ̀lú àwọn òbí yín méjèèjì. Àwọn àfáà mọ̀sàlàyé pé nígbà tọ́lọ̀ bá ní kí ọlá tó ṣe náà fíyún tá ń pè ní àṣírk, tọ́lọ̀ bá ní kí ọlá kọ́ ká ṣe ìbóhun Ọlọ́run bá ní kí ọlá wórogún, ká pé nínú tó jẹ́ ìwọ̀ ẹsẹ̀kẹsẹ̀ tọ́lọ̀ bá ní kí ọlá ti tẹ̀lé ní kí ni ní tó kù ìwọ̀ ẹlẹ́ẹ̀kejì, ó ní ìwọ̀ ta ní ìwọ̀ àwọn òbí wa méjèèjì. Àwọn àfáà ní fàídàn wal-jiran wal-aqarib wal-masakin wal-yatama wa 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 alúmọ̀ṣáàrọ̀, gbogbo àwọn tó kù yẹn, hákù àwọn òbí wa ó síwájú hákù gbogbo nǹkan mi. Lẹ́yìn ìwọ Ọlọ́run, tẹ́ pé ìwọ Ọlọ́run ó ti di ìwọ ẹ̀sìn, ó ti kó wà ànábì papọ̀. Lẹ́yìn ìwọ eléyìí, ìwọ tó kù náà ni ìwọ àwọn òbí wa. Torí pé àbọ̀ ọ̀gbọ́n tó ti mú ti òjíṣẹ́ Ọlọ́run bá ní kílá sọ̀lá àná ó ti mú papọ̀. Nínú àdìsí Anas bin Malik radiyallahu anhu, òjíṣẹ́ Ọlọ́run ní la yu'minu ahadukum hatta akuna ahabba ilayhi min waladihi wa walidihi wan nas ajma'in. Òjíṣẹ́ Ọlọ́run ẹnì kankan ní yóò sì nígbàgbọ́ tó yè tó yè kooro hatta akuna ahabba ilayhi, títí tí ó fi di pé ẹni tí ó nífẹ̀ẹ́ sí jù lọ òun náà lèmi ju tani lọ, ju òbí rẹ̀ lọ, àti ọmọ tó bí, àti gbogbo ẹ̀dá pátápátá. Pé ìwọ tànábì náà ṣe kí ni òun náà wọlé ẹgbẹ́. Bí a ṣe nífẹ̀ẹ́ Ọlọ́run, ẹ̀ṣẹ̀ kan yóò máa tẹ̀lé, yóò máa tẹ̀lé, yóò máa fi kí ni tẹ̀lé, yóò máa ní ànábì. Ìfẹ́ Ọlọ́run bẹ̀ bọ̀rọ̀ jọba lórí ọkàn àyà wa. Ìyẹn ò tẹ̀lé nífẹ̀ẹ́ Ọlọ́run àti kó ṣe kí ni kó nífẹ̀ẹ́ ànábì sallallahu alaihi wasallam. Qul in kuntum tuhibbuna Allah fattabi'uni yuhbibkumullah. Ọlọ́run ni ànábì sọ fún un pé tó bá yẹ kí lóòótọ́ ni wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run, kán tẹ̀lé ní ànábì pẹ̀lú ìnífẹ̀ẹ́ mi náà. Yuhbibkumullah. Àtàrà ìta ànábì yẹn, ìtẹ̀lé ànábì yẹn lọ́lọ́run fi ṣe kí ni ni ó fi nífẹ̀ẹ́ wọn. Tó lè ti dúró ní májẹ̀mú. Àtọ́wọ́n bá ti kí wọ́n bá wa sọ̀rọ̀ yìí, Ọlọ́ni wa'budullaha wa la tushriku bihi shay'an wa bil walidayni ihsana. Ẹ fi dáadáa, ẹ fi bá wọn òbí yín, ẹ fi bá wọn lò. Wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. Tó táyè kan ní Al-Qur'an. Ọlọ́run bá ní kí ọlọ́run dárúkọ ìwọ rẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ ó ń fi tẹ̀lé. Kí ló fi ń tẹ̀lé? Ìwọ àwọn òbí. Gbàdàlà kò ń ṣe by mistake. Ẹ̀ sí níbà kò kí ń ṣe kí ni laysa bil khata, kìí ṣe by mistake lọ́lọ́run bá ní kí láti ló ṣe fi ìwọ àwọn òbí tẹ̀lé ìwọ tiẹ̀. Owó amrun maqdiya, ọ̀rọ̀ tọ́lọ́run bá ní kí láti parí fún rẹ̀ ni. Òun pé ìwọ Ọlọ́run, ìsísẹ̀ntẹ̀lé ìwọ àwọn olótùkù lẹ́yìn ẹ̀, ìwọ àwọn òbí ni. Lẹ́yìn náà ló kù àwọn alábàtán. Ìsìnkú tó tẹ̀lé kí wọ́n bá lékè láti tẹ̀lé wàbíìdìl kúrùbà, àwọn mọ̀lẹ́bí. Níta tí wọ́n náà ní kíni bírù lìdí wa silatul arham. Lẹ́yìn ìwọ àwọn òbí, ìwọ tó tẹ̀lé náà ní kíni ìwọ àwọn mọ̀lẹ́bí.
Ọlọ́run àríkọlá dárúkọ àwọn ìwọ̀ tó kù tó kù tó kù nù ẹ̀. Ẹlẹ́kejì Imam Nawawi ló ń bẹnu Suratu Nisa, àyà kìíní, àyà àkọ́kọ́. Bàtọ́ náà bá àríkọlá tún bá gbogbo ọmọ ẹ̀dín yẹn kókó tọ́nà yá ayyuhan nas ittaqu rabbakum alladhi khalaqakum min nafsin wahida wa khalaqa minha zawjaha wa bassa minhuma rijalan kathiran wa nisaa wattaqullaha alladhi tasaaluna bihi wal arham inna Allaha kana alaykum raqiba. Ayẹlẹ́kejì tí Imam Nawawi mú wá, ó fi ń ṣe ìsọ̀rí tani, ìsọ̀rí àwọn mọ̀lẹ́bí wa. Hikma mẹ́bẹ̀ tí a fà ìdí so birrul walidain wa silatul arham, ìṣe dáadáa pẹ̀lú àwọn òbí, ìso ẹbí, ìsokùn ẹbí papọ̀. Ọlọ́ni yá ayyuhan nas ittaqu rabbakum alladhi khalaqakum min nafsin wahida. Ẹ páyà ọba tó ṣe pé ó dá yín látara ẹ̀mí kan, wa khalaqa minha zawjaha, ó wá dá látara ẹ̀mí yìí, ó dá aya rẹ̀. Wa bassa minhuma rijal, ó wá gbé dìde látara àwọn méjèèjì. Ọ̀rọ̀ àlùwàlìyé nìkan ti jáde ní àbí ó ti jáde? Ó ti jáde. Kullukum min Adam wa Adam min, gbogbo pápátá ara Ádámù lẹ ti jáde. Ádámù ta ṣe dáadáa látara ìyẹ̀pẹ̀. Bàbá sàbínú Umar rijal, lẹ́yìn náà wá dá àwọn àìmọye ọkùnrin, adá àìmọye obìnrin. Wattaqullaha tasaaluna bihi wal arham. Ẹ wá páyọ̀ Ọlọ́run bàbá tó ṣe wípé ẹ máa bí ní àwọn ìwọ̀ yìí, wal arham, bẹ́ẹ̀ ni ẹ páyà jíjá okùn ẹbí. Inna kana alaykum raqib, Allahu huwa raqib alaykum. Ọlọ́run bá ní kí ọlá ọba tó ń rí gbogbo ìtẹ́ ìṣe ni. Ó dá ayé ẹlẹ́ẹ̀kẹlú ẹlẹ́ẹ̀kejì. Ayá olókùn tẹ̀lé Suratu Ra'd ayá 21. Ọlọ́run sọ ń pa àwọn èèyàn kan lọ ní walladhina yasiluna ma amara Allahu bihi an yu'sala wa yakhshawna rabbahum wa yakhafuna su'al hisab. Mọ́mù wọ́n gé kéré bẹ́ẹ̀ parí ayà yẹn nìyẹn. Ọlọ́run bá ní kílá ní walladhina yasiluna ma amara Allahu bihi an yu'sala. Àwọn ẹni tó ṣe wípé wọ́n ń so papọ̀ àwọn nǹkan tá a pa wọ́n láṣẹ kí wọ́n so pọ̀ kí wọ́n má jò já. Kí ni nǹkan tá a pa ọmọ ẹbí yẹn láṣẹ kí wọ́n so papọ̀? Okùn ẹbí. Àádáyé nínú alùpàá tọ́lọ́ bá ní kí á ti sọ fún wa, àárí níwájú inú hadith tó tún ṣe náà padà tọ́ka sí. Ọlọ́ni fa'ala asaytum in tawallaytum an tufsidu fil ardi wa tuqatta'u arhamakum. Fa'ala asaytum, pé ìntẹ́ máa wá dánwò, in tawallaytum, ìgbà tó bá ti jẹ gàba tán lórí ilẹ̀, an tufsidu fil ardi, ẹ máa fún ìbàjẹ́ lórí ilẹ̀ ọlọ́ni, wa tuqatta'u arhamakum, ẹ̀ẹ́dẹ̀ máa gbé okùn ẹbí tí ń tẹ́ máa ṣe nìyí tó àtàbá fún yín lágbára tán lórí rẹ̀ ká fi ń jẹ gàba. Bá ṣe bá àtọ̀rọ̀ ń pa birrul walidayn, bẹ́ẹ̀ ni bá àtọ̀rọ̀ ń pa kí ni silatul arham, ìsokùn ẹbí papọ̀. Torí pé àwọn òbí wa méjèèjì, nínú àlàyé táwọn rí nínú hikmah táfà ìdí tó méjì papọ̀, àwọn òbí wa méjèèjì inú mọ̀lẹ́bí kan ni wọ́n ti jáde. Mọ̀lẹ́bí táwọn méjì ti jáde náà, àwa náà ṣe kí ni? A bìlọ́ǹgì sínú mọ̀lẹ́bí yẹn. Mọ̀lẹ́bí táwọn méjì ti jáde, a bìlọ́ǹgì sínú mọ̀lẹ́bí náà. Sọ àwọn òbí wa, abúwa àti umuwa, wọn jábọ́ láti sánmà. Ẹbí kan ló so wọ́n papọ̀. Ẹbí tó so wọ́n yẹn náà lẹ́bí títa ní ẹbí tiwa. Yorùbá ní okùn nígùn títí kó mọ́ níbi ẹ̀mọ̀wé, kó mọ́ níbi àṣọ wọ́n níbi tó ti wá mọ̀. Okùn nígùn títí kó mọ́ níbi àṣọ. Tẹ bá ń fa lọ títí ẹ̀sà padà tó mọ́bì kan, kó mọ́ níbi tó ti wá báwò. So àwọn Àwọn òbí wa, àwọn náà bìlọ́ǹgì sínú mọ̀lẹ́bí. Tó mọ̀lẹ́bí tí wọ́n wà yẹn làwa náà ṣe kí ni àwọn lẹ́bí tiwa. Tẹ̀pẹ́ inú àṣà tó kọ́mọ̀ àgàlẹ́kọ̀ọ́ yìí, no family for Lagos, kẹ́yìn náà bá wọn dárú ẹ̀. Lẹ́yìn tó sọ̀rọ̀ fi Lagos, eléyìí sọ̀rọ̀ gidi tó ń jáde lẹ́nu no family for Lagos, ó fẹ́ dájú nìyẹn. Ó fẹ́ ṣe kí ni? Ó fẹ́ wù ọ̀dà. No family for Lagos yóò gbogbo kò tẹ́bí lẹ́kọ̀ọ́. Tòǹtòrí pé yẹn ti wá ṣe ìrìn àjò wá sí kò ó túmọ̀ sí pé kò lẹ́bí mọ́. Àwọn ọ̀ràn tó ń wúwa eléyìí, àwọn ọ̀ràn táà lè fi ṣe jọ, táà lè pọ̀rọ̀ jọ, táà lè fi wà jọ ni wọ́n. Ìyẹn nínú àwọn kan tí àwọn bá fi ń kìlọ̀ fún wa, ẹwọ́ àwọn èbú tó ń ṣe kíní kan day, Mother's Day, Father's Day, Family Day. Àwọn ọmọ ló ń gbé ìròrí wa? Àwọn Western countries yìí ni, àwọn Europeans wọ̀nyí ni. Wọ́n ní wọ́n yọ ọjọ́ kan kalẹ̀, ọjọ́ táwọn tún celebrate àwọn ìyá wa. Wọ́n ọjọ́ kan kalẹ̀, ọjọ́ táwọn tún celebrate àwọn bàbá. Wọ́n ọjọ́ kalẹ̀, ọjọ́ táwọn family day, children day, fìlà day, ṣòkòtò day, everything, aṣọ day. Kò sí tó fàájú wípé àṣà burúkú làwọn fi lò tẹ̀mí wọn. Lọ́dọ̀ wọn, tọ́wọ́n bá ti tó age of consent, there is this thing we call age of consent. Ẹni pé tó bá ti dé ipò tí wọ́n kà fún ipò bàlágà, age of consent, ìyẹn ni pé ipò tó ṣe wípé wọ́n ní ó lè dárò múrò fún rẹ̀, ó dẹ̀ lè dá àṣẹ pa fún rẹ̀. Lọ́dọ̀ àwọn míì, 18 years ló ti bẹ̀rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn. Wọ́n tó bá ti dé ipò yìí, ó ti gba òmìnira kúrò lọ́dọ̀ ẹnì kankan. Ìyẹn ni pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn òbí ẹ̀ mọ́. Tó bá wù ló lè máa bẹ pẹ̀lú wọn, tí ò bá wù ú á kú ní. Àwọn lè wà ní bí Èkó ń báyìí, kọ́ máa kó wà ní jìnnàjìnnà because kò fẹ́ ní ṣe pẹ̀lú wọn. So that age of consent yẹn bí age of aburú ni lọ́dọ̀ sí wọn. Àti kékeré ọmọ ilé máa sọ, "Daddy, you must be stupid. Daddy, you must be crazy." At that age of consent, ó lè gbá yá ilé, tó lè gbá bàbá ẹ̀ létí. Náà báwọn ṣe ń lò tẹ̀mí wọn lélẹ̀ kí ní ẹ̀wọ̀n padà ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dá, àwọn náà ni wọ́n dá old age home, ilé àwọn àgbàlagbà, àwọn ni wọ́n dálẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn arúgbó wọn, wọn eré yẹn tọ́jú wọn. Gbogbo àwọn kíní wọ̀nyí, wọ́n ń fọ́ọ̀tì ẹ̀ sí orí àwọn, wọ́n ń fọ́ọ̀tì ẹ̀ sí ìròrí àwọn èèyàn ni. Bí wọ́n ṣe ń lò tẹ̀mí wọn nìyẹn. Tí wọ́n bá tó bí 18 years, ó free láti lọ gbé bí kò ní mọ àwọn parents ẹ̀ mọ́. 30, 40 years, wọ́n lè mọ́ ríra wọn mọ́, kò fẹ́ mọ bí wọ́n ṣe jẹ́. Táwọn bí wọn bá dàgbà, tí wọ́n bá ríyàn tí kẹ́ wọ́n máa wọ́n ti wá wọ́n ti sáré tẹ́kì ẹ̀ kalẹ̀. Wọ́n ti ní bí ilé àwọn àgbàlagbà, àwọn ọmọ òbí. Kódà ní tó bá wà pẹ̀lú àwọn òbí ẹ̀, tó ń ti pọ́ kí ń gbé pẹ̀lú àwọn òbí ẹ̀ náà, yóò ṣe kí n tó bá wàhálà yẹn ti pọ̀ jáde, òun fẹ́ mú wọn lọ sí old age home. Àwa mú wọn lọ síbẹ̀, á ní òun ṣe tán àti máa fún wọn lówó kọ́sàn bó ń ṣe kí ni ká máa tọ́jú wọn. Torí ẹ̀ mẹ́ṣe wọ́n ní àwọn dé wọn ní Mother's Day. Nígbà tó bá yá, wọ́n ṣe pé ókè àwọn tó ti lọ jìnnà nu wọn tí wọ́n ti lọ́dọ̀ àwọn òbí wọn. Ìjọ tó wọ́n ní ẹjẹ́ ká yọjọ́ kan sọ ìjọ tó wọ́n ní Mother's Day yẹn, wọ́n wá gbìyànjú níbi tán bá wà fún wa ṣe kí ni ká wá wo òbí wọn. Àwọn tó lọ fi òbí wọn sílé ilé àwọn arúgbó àgbàlagbà, àwa wá táìmù ìjọ kan, ìjọ tán sọ Mother's Day yẹn, a lọ wò wọ́n níbẹ̀. Bó ṣe bàbá ẹ̀ náà ló wà ní, a lọ wò bàbá ẹ̀ náà, a lọ wò ń bẹ̀. So wọn ọ̀rọ̀ family kìíní time kò sí láàárín tí wọ́n lọ títí. So ìròrí tí wọ́n lélẹ̀. So wọ́n ń tẹ̀lé idea yìí fún wa, wọ́n fi sínú ìwé táwọn ọmọ wa ń kà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. My Children's Day, Father's Day, Mother's Day, and so on and so forth. It is as a result of problem tí wọ́n ní nínú àwùjọ wọn olóńbi àwọn kìíní, but problem tí wọ́n ní pé gbogbo everything import, àbí fún àti náà ń gbé bàbá yìí káàtà fi gbá ni. Àtàwọn ìbò ní káwọn náà máa ṣe náà ni. Ìtẹ́lẹ̀ ìtakò àṣà Islam. A máa ń lóbi, bẹ́ẹ̀ la máa ń ní ẹbí. Èèyàn ní iṣẹ́ ẹ̀sìn títí kó ní ẹ̀sìn tó ń ṣe yìí o, kò jẹ́ kó máa òun ò lóbi mọ́.
Bẹ́ẹ̀ lòun ṣe kí ni òun ò lẹ́bí. Bó ṣe lè fún aburú já ìtó, ẹbí ta ni? Ẹbí ẹni ni ẹbí ẹni. Kò sí mọ́tò máa kí anábà Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n kì máa ra Quraysh, wọ́n sì kì máa ra Banu Hashim. Àwọn ògbóǹtarìgì olóòsà ni wọ́n. Àwọn mọ̀lẹ́bí oríṣẹ́ Ọlọ́run yẹn sallallahu alaihi wa sallam. So máa fún ẹlẹ́skìsì wípé sọ́dánù fún mùlá ẹbí fámílì wa wọ́n máa ń ṣe àwọn bídí àwọn èèyàn wá pọ̀ gan, good. Oníṣẹ́ ṣe nìyẹn o. Excuse pé fún ẹ̀kọ́ ní excuse pé kó ṣe ìfìsọ́ọ̀lù kúrò lára wọn. Ó ní fún ẹlẹ́skìsì yẹn. Àwọn òbí ni, àwọn ẹbí ni. Ẹ wo àyà ẹlẹ́ẹ̀kẹrin. Àyà wo nìyí? Suratul Ankabut, Ọlọ́run bá dé wá ní wa wassayna al-insana biwalidayhi husna. Ọlọ́run ní wa wassayna al-insana, a ti ṣe ìkìlọ̀, a ti sọ àsọtẹ́lẹ̀ fún ọmọ ẹ̀dẹ́ èèyàn, biwalidayhi, nípa àwọn òbí rẹ̀ méjèèjì. Kí ni? Husna. Yẹni pé a ti sọ àsọtẹ́lẹ̀ dáadáa fọmọ ẹ̀dẹ́ èèyàn nípa àwọn òbí rẹ̀ méjèèjì. Àsọtẹ́lẹ̀ dáadáa sọ̀kalẹ̀ fọmọ ẹ̀dẹ́ èèyàn. Ẹ̀wọ̀ àyà tó tẹ̀lé, àyà wo nìyún? Suratu Al-Isra. Ọlọ́ni wa qada rabbuka alla ta'budu illa iyyah. Àyà tó gbajúgbajà tó kó púpọ̀ sínú nínú ẹ̀kọ́ àti ìwà àwọn òbí, àyà yìí ni. Ìmọ̀lá wa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ lójú kòkòrò pé ẹ jẹ́ ká àyà yìí, àyà yìí dáa púpọ̀. Ìgbàkigbà kí ọmọ rántí ẹ̀tọ́ lórí àwọn òbí ẹ̀. Suratu Al-Isra, wa qada rabbuka alla ta'budu illa iyyah wa bil walidayni ihsana imma yablughanna 'indaka al-kibar ahaduhuma aw kilahuma fala taqul lahuma uffin wa la tanharhuma wa qul lahuma qawlan karima واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. Ya ikhwa, ẹ jẹ́ ká gbìyànjú ká há àyà yẹn tó ká lè mọ́ra wa létí nípa ìwọ àwọn òbí wa. Ẹ jẹ́ ká mọ́ra wa létí nípa àwọn ìwọ òbí wa. Gbàrà wá ń wo nínú àwọn àhàdí tó ń ṣe Ọlọ́run, a máa rí àǹfààní kìíní. Tó wá sọ pé ẹni tó bọ̀rọ̀ ya ọ̀dẹ̀ fáwọn òbí ẹ̀jù tálẹ́ni náà, wọ́n tó bá pẹ̀rẹ̀ ní alìsùn náà, wọ́n ó bọ̀rọ̀ ya ọ̀dẹ̀ fáwọn òbí ẹ̀. Ẹ máa ń tí mo gbà lérò. Eléyìí ṣe pàtàkì. Ọlọ́run àríkìlá bá sọ nínú ayà ìpé wa qada rabbuka alla ta'budu illa iyyah. Ọba àlékiọlá nínú àṣẹ rẹ̀, Ọlọ́run ní inú tá a ti kọ lórí ọmọ ẹ̀dẹ́ èèyàn, in tá a ti kádàrá fún wọn, òun náà ni pé alla ta'budu. Fún wọn àbọ̀rọ̀ jọ́sìn fún ọba mi o, àyàfi Ọlọ́run ọba wọn Allah. Lẹ́yìn náà kí ló tẹ̀lé? Wa bil walidayni ihsana. Bẹ́ẹ̀ láti pé wọ́n máa ṣe kí ni? Wọ́n máa ṣe dáadáa pẹ̀lú àwọn òbí wọn. Júlù àwọn àyàtù minal Qur'an tó ṣe wípé wọ́n ń tọ́ka, wọ́n sọ̀rọ̀ nípa ìwà àwọn òbí. Ìtẹ́mi sábà rí ní pé ìsán tọ́lọ̀ ọba alikẹ́lá sábà máa ń lò júlù nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àyà yìí, Ọlọ́run bá máa fi al-ihsan sí ipò kíni? An-nakra. Ọlọ́run fi sí ipò an-nakra. An-nakra fi siyaqi isbatu aw nafyu tufidu al-umum. Tó máa lo gbólóhùn nakra yẹn ni pé indefinite article. Indefinite article tí máa sọ pé waladun, waladun, ẹgbẹ́ tí mo gbà lérò ni pé ọmọ kan, ọmọ kan ní mo gbà lérò, biduni istisna, gbogbo àwọn ọmọ tó bá wà ní jílísà tí mo ti ń sọ̀rọ̀ yẹn.
Lára ìyí ọmọ kankan kalẹ̀. Tó àwọn onímọ̀ sọ pé a boy, àbí? Mo ti fi sí indefinite article nìyẹn. Má ní a boy, ó túnmọ̀ sí pé gbogbo ọmọ tó bá ń bẹ́ẹ̀ tó sí ẹni mú bá wí. Bọ̀ tó bá sọ wípé kí ni alwalad, ọdún pé the boy, ọmọ yẹn, ó túnmọ̀ sí pé mo ti àyà náà, mo ti tọ́ka sí ọmọ tí mo fẹ́ pè gangan. Ìfọ̀nà tó ṣe tọ́lọ́bàdìkílá lórí rẹ̀ lórí máa fi sí indefinite. Ọlọ́run ti ipò náà kíra fún wa ni. Wabil walidayni ihsanan, àti wípé yìí máa ṣe dára pẹ̀lú àwọn òbí yín ó dọwọ́ yín, gbogbo dáadáa tẹ́ bá mọ̀ pátápátá. Gbogbo tẹ́ bá mọ̀ ní kíni ní dáadáa. Ìtí àyà yìí gbà lérò ni. Wabil walidayni ihsanan, àti pé ẹ máa ṣe gbogbo dáadáa pẹ̀lú àwọn òbí yín. Imma yablughanna indakal kibar, ìbáṣe wípé wọ́n dàgbà sí ẹ lọ́dọ̀, ahaduhuma aw kilahuma, bóyá kan nú wọn ni àbáwọn méjèèjì. Fala taqul lahuma uffin, má ṣe sí ọ wọn. La taqul lahuma uffin, má ṣe sí ọ wọn uff, má ṣe sí ọ wọn. Ìyẹn ni pé má lo èyí tó kéré jù nínú ọ̀rọ̀ ìbànújẹ́ pẹ̀lú wọn. Wala tanharhuma, má lé wọn lé ẹran, má jágbe má wọn. Àwọn bá ní kó má ṣe sí ọ wọn, èyí tó kéré jù nínú ìnira tí ẹni wọn ní àtọ pé ó fẹ́ nínà. Mọ́ ká rí pípẹ̀ rí ìwà ní báwọn kan sọ fún. Daddy, I dey warn you, I go wound you. I go wound you. Wallahi alazim. Ó ń kìlọ̀ fún bàbá ẹ̀ ni, ó ń kìlọ̀ fún seriously ni o. I go wound you. Àbí ọmọ tó yọ ẹgba tó ní ìyá òun tẹ̀, ó wá ń fi ìyá rẹ̀ lẹ́gba. Wallahi tallahi fa rabbil Kaaba. Ọlọ́run bí ń búra yìí. Ó wá ń sí ìyá, ó sí ìyá lẹ́gba. Ó ní wàhálà ìyá yẹn tó pọ̀ jù járe. Àwọn èèyàn dùn, àwọn èèyàn ṣe ìyàfó náà. Torí pé ara àwọn èèyàn náà lè gbé mọ́. Káà. Tó àti wá fẹ́ dọ̀dọ̀ máa mú ẹ dé mọ́ ọmọ náà dáadáa mú. La taqul lahuma uffin wa la tanharhuma wa qul lahuma qawlan karima. Níta tẹ́tẹ́ máa sọ pẹ̀lú wọn kí ni ọ̀rọ̀ àpọ́nlé. Wakhfid lahuma janaha dhulli minar rahma. Afẹ́fẹ́ rẹ̀ yẹ́ ẹ̀yẹ apayínlẹ̀, yẹ́ ẹ̀yẹ apayínlẹ̀ fún wọn nítàánú. Yẹn ni pé ẹ họ́nbù ara yín, ẹ tẹra yín mọ́lẹ̀ pátápátá fún wọn. Wakhfid lahuma janaha dhulli minar rahma. Wa ba'da dhalik wa qul rabbi irhamhuma. Ẹ wá máa bẹ Ọlọ́run ọba fún wọn pé ìrẹ́ Ọlọ́run ọba mi bá ń kí àwọn méjèèjì kama rabbayani, bọ́ ṣe kẹ́ mi ní kékeré. So, àyà yìí kó púpọ̀ sí nínú tọ́nà ọba àdìpẹ́lá tí ìbá wa sọ̀rọ̀ nípa àwọn òbí wa méjèèjì. Eléyìí wọ́n ńlá ni lórí wa tó ṣe wípé àbọ̀rọ̀ káyè fún òun bẹ́ẹ̀. Mò ń ṣẹ́ẹ̀sì, mò ń ṣe kíní, ẹ jẹ́ kí kíní ẹ̀ kó lápa lára bá ṣe rí kí àwọn òbí wa. Especially àwọn tabáṣì ń lọ bí àwọn méjèèjì ń bẹ láyé àbí kan wọn ń bẹ láyé, bàbá ńlá opportunity ni fún wa o. Wàláì bàbá ńlá opportunity ńlá ńlá ni. Ṣùgbọ́n bọ́lá ọba àdìkẹ́ ṣe kí ni ó ti ṣàlàyé ẹ̀. Ó bọ́rọ̀ gbọ́n jù wọ́n lọ. Ìgbà táwọn àfáà mi ṣàlàyé ọ̀nà ó ní ẹlẹ́gbàá ṣe dára pẹ̀lú òbí. Ìgbà tí nǹkan táwọn ó ní ó bọ́rọ̀ gbọ́n jù wọ́n lọ. Ọ̀rẹ́ yìí ṣe mí náà pé kí ni fún mo bọ́rọ̀ gbọ́n jù wọ́n lọ. Ẹni tó bá wọn máa sọ̀rọ̀ débi pé wọ́n wá pùrù pé ó mọ̀ jù wọ́n lọ, wá pùrù débi pé wọ́n wá rí jẹ́ pé ah, àti ní ìtì ẹ̀mọ̀ kankan àtọ́mọ̀ yìí ṣe kí ni ó mọ̀ jù mí lọ. Láà!
Ó bọ́ ọmọ bá wọn ájì tó di ẹ́sẹ̀ pé wà wá dì fìtì wọn. Bàtà wọn ṣàlàyé táwọn tó ṣàlàyé sínú tíra. Wọn kúrò kó ṣe pé lórí nǹkan tó mọ̀. Ó bọ́rọ̀ bá wọn ṣe jìdáàlì kó bá wọn sàríyànjiyàn débi wípé àwọn abẹ́rẹ́ sí ní àtẹ́mi ní ti ẹ̀mọ́ nǹkan kan àsọmọ yìí ló mọ̀ ní inú tí ó wà mọ́dún ẹ̀ẹ́ yes, wọn tó wọn àmọ́ náà kò yé wọn. Wọn ní lórí ìlú mọ̀. Èyí tó mọ̀ yẹn gẹ́gẹ́ wọ́n ṣàlàyé fún wọn wá wọ́n tún fa abalẹ̀ gbọ́ tọ̀dọ̀ tí wọn náà. Tọ̀dọ̀ tí wọ́n tó sọ yẹn wọ́n wá mọ bí wàá ṣe farabalẹ̀ pìrìsẹ́ǹtì tiẹ̀ fún wọn pẹ̀lú díẹ̀díẹ̀ ó fẹ́ kó yé wọn. Débi pé wọ́n padà wo reason pẹ̀lú ẹ pé ó dà pé ètò ọmọ yìí ń sọ ó dà pé òun ni. Wọ́n dẹ̀ ní sí kìíní ìkúrò àwọn tó ń ṣe tó yẹ pé sálí sílẹ̀ gan pọ́ìntì tí wọ́n máa padà wá mú pọ́ìntì tí àwọn náà ló wà máa lò. And okay, àti tẹ́sọ̀ yẹn náà, okay, bẹ́ẹ̀ sọ yẹn náà òun lórí. Nínú pé yẹn ń ṣe dáadáa pẹ̀lú àwọn òbí ẹ̀, òun lélẹ́yìn náà ló wà. Áyàwó ni afá tó fi wọ́n fi tẹ̀lé? Áyàwó ni? Suratu Luqman, áyà 40, áyà 14. Ọlọ́run bá lékẹ́lá ní wa wassayna al-insana biwalidayhi. Ọlọ́run ní a ti ṣe ìkìlọ̀ àsàsọtẹ́lẹ̀ fún ọmọ ẹ̀dẹ́ èèyàn nípa àwọn òbí rẹ̀ méjèèjì. Hamalatu ummuhu. Ọlọ́run bá lékẹ́lá fẹ́ ká sọ ọ̀kan náà òbí méjèèjì ń sè. Tálẹ́ntọ́ náà bá lékẹ́lá fẹ́ sọ̀ lé lórí ń sè? Ìyá. Ọlọ́run ní wa wassayna al-insana biwalidayhi. A ti ṣe ìkìlọ̀ fún àwọn ọmọ ẹ̀dẹ́ yìí nípa àwọn òbí wọn méjèèjì. Hamalatu ummuhu, ìyá rẹ̀ gbé sínú, wahanan ala wahani, pẹ̀lú ìnira lórí ìnira. Wahanan ala wahan. Àwọn àfá sọ̀rọ̀ lórí alwahan. Àwọn ní ad-da'af ala da'af, ìkágara, ìkọlẹ̀, weakness upon weakness, pain upon pain, ìrora lórí ìrora, ìnira lórí ìnira. Hamalatu ummuhu wahanan ala wahan. Wa fisaluhu fi amayni. Lẹ́yìn ìgbà náà ìyá rẹ̀ tún ṣe kí ni? Ìyá rẹ̀ tún wọ́n fún kí ni? Ọdún 2. Ẹni pé ìyá rẹ̀ tún tọ́jú rẹ̀ pẹ̀lú fún lọ́yàn bí ọdún 2. Ọ̀rọ̀nà àríṣkúrú ní wàlìwàlìdẹ́yì. Tó bá rí bẹ́ẹ̀, ẹ dúpẹ́ fẹ́mi Ọlọ́run. Lẹ́yìn ọpẹ́ tẹ dúpẹ́ fẹ́mi Ọlọ́run, ta ló kù? Wàlìwàlìdẹ́yì, àti àwọn òbí méjèèjì. Ilayal masir, ọ̀dọ̀ mi Ọlọ́run ní padà bọ̀ sí yín. Ọlọ́ba àníkẹ́lá tún rán wa létí. Ṣùgbọ́n ọlọ́ba àníkẹ́lá bó ṣe máa ń nú a máa ṣe ìtanràn àbí ìyanràn lórí kọ́mọ èdè yẹn lè bá alámójútó nǹkan tàbí kan mójútó. Ṣe ẹ̀ ní sin àwọ Ọlọ́run ni? Ya ayyuhal insan, mo pẹ̀lú ọmọ èdè yẹn, ma garraka bi rabbikal karim, kí ni tó ń kọ́ tàbí nípa ọba tó dáyín? Alladhi khalaqaka fasawwaka fa'adalak fi ayyi suratin ma sha'a rakkabak. Ọlọ́run máa ń ṣe ìyanràn lé wa lórí. Ìwọ́n tó ṣe pé àwọn aládẹ́ àfi ẹ́ sáwòrán tó wù wá, àwòrán bá fi ẹ́ sí aṣẹ́ ní déédé. Afala yanzuruna ila al-ibili kayfa khuliqat. Ṣé àwọn ẹgbẹ́ ìwòye tí bá ṣe dá ràkúnmí ni? Káwọn náà kàtẹ̀ ìmájìn kọ́lọ́n kàtẹ̀ ẹ̀wọ̀ oúnjẹ fún kàtẹ̀ ẹ̀wù gbà ó dá mú ti ẹ̀rẹ́ dá yín. Ó wá gbé ojú yẹn, ó wá gbé síbi ìdí. Tó bá yẹ pé tí wọ́n bá fẹ́ rìn, àwọn akọ̀ bí báyìí, àwọn ẹ̀lọ́ báyìí. Tẹ̀ pé báyìí pé díẹ̀ ló máa fi rí nà. Àbí kó wá mọ̀ mọ̀ ẹnu wa yẹn tó máa ń dà kó ṣúọ̀ fún wa, kó wá gbẹ́nu yẹn síbi ìdí yẹn. Nígbà tó bá sọ ọ̀tọ̀ kó wá sí ìdí yẹn kó jòkó lé ẹnu yẹn mọ́lẹ̀. Èwo lọ́lọ́run bọ̀ lè ṣe mẹ́? Ọlọ́run ni òun dá yín dáadáa fi ayyi suratin ma sha'a rakkaba. Wọ́n fi sórí àwòrán yìí tó wà òkè. Ọlọ́run àmọ́ sì yẹn ràn lé wa lórí. Tó bá sì yẹn ràn yìí, ká lè bá àrántí ọmọ ẹni tá a ṣe, ká lè mọ irú ẹni tá a jẹ́.
Sódà tí onímọ̀ ẹmọ̀ pé táwọn yẹn bá fọ́ọ̀mù tán, ẹ̀mí tó bá tẹ́lẹ̀ bá gapá tó bá ẹ̀gẹ́ akọ́tàwọn yẹn ṣe ní wípé tí kòkòtò dúró di wọn mọ́ ọdún asad. Ọlọ́ni wala tamshi fil ardi marha innaka lan takhriqa al ardi wa lan tablugha al jibala tula. Ọlọ́run ẹ máa rìnrìn jàùjàù lórílẹ̀ Ọlọ́run, innaka lan takhriqa al ard, torí pé kò sí bó tẹ́lẹ̀ rìn jàùjàù tó lè falẹ̀ ya, wa lan tablugha al jibala tula, ó lè ṣe dédé òkè. Tó bá rí tó bá bí wa tàbá ní kílẹ̀ fàánúyà kó gbé ẹ mọ́nà àǹtà. Ọlọ́run àti lọ́ọ̀kì ẹ̀yìn Ọlọ́run bá níkọlá ó ń sọ fún wa nínú àwọn díẹ̀ nínú wọ̀ àwọn iṣẹ́ tó ti pé àwọn òbí wa ṣe lórí wa. Hamalatuhu ummuhu wahnan ala wahn wa fisaluhu fi amayn an ishkuru li wa liwalidayka ilayya al-masir. Àwọn ìyá yín gbé yín sínú lórí ìnira pẹ̀lú ìnira. Bẹ́ẹ̀ náà lẹ́yìn ìgbà yẹn tán wọ́n tún ṣàmójútó yín fọ́dún 2. Ẹ dúpẹ́ fún èmi Ọlọ́run, ẹ fẹ̀mí ìmoore hàn sí àwọn òbí yín. Eléyìí ni àwọn àyà tí afá ìmú wá nínú tírà yìí. Gbogbo àwọn àyà tí wọ̀nyí, ibadallah, ó ṣe pàtàkì ká ronú lórí àwọn akínú wọ̀nyí, ká tó lè máa ẹ̀ nínú ojúṣe tá a ní, ká tó lè máa nínú ojúṣe tá a ní pẹ̀lú àwọn òbí wa. Tọ́lọ́mà àdìkẹ́lá wá pàṣẹ dáadáa pẹ̀lú wọn, àmọ̀ pé yẹ ọlọ́mà àdìkẹ́lá tó kọ́ ní lásán, torí pé ìwọ̀ tá a jẹ ni tó ń bẹ lọ́rùn wa. Àwọn àyà yìí ni àfá ìmú wa lórí birrul walidayn wa silatul arham, ìṣe dáadáa pẹ̀lú àwọn òbí wa àti dáadáa bá wọn lò. Bẹ́ẹ̀ ni ìṣe kíni ìsókun ẹbí papọ̀. Tàbá ní ká ṣe dáadáa pẹ̀lú àwọn òbí, ẹ máa rántí inú àwọn tàrífàtù àwọn àfà, àwọn àlàyé táwọn àfà mú wá lórí ẹ̀. Ká máa ṣe àlẹ́ ìtì náà. Ìyẹn ní pé ká máa ní ìkólé kan pẹ̀lú kíni àwọn ọ̀rọ̀ àwọn òbí wa. Min haythu khidmatihim, lórí wípé a ṣe kíni a máa ṣe bọ̀yí bọ̀yí sí wọn, bẹ́ẹ̀ là á mójútó àwọn àlámọ̀rí wọn, dìníyà wa hayatiyya, ọ̀rọ̀ ń pa ẹ̀sìn ni, ọ̀rọ̀ ń palẹ̀ ayé ni, tó ká máa ra létí àwọn kìnìún wọ̀nyí. Sàábọ̀ tó rí àwọn ahadith tó ń bẹ ní báàbù yìí, àwọn ahadith tó ń bẹ ní báàbù yìí lọ bí ó máa bẹ́ẹ̀ wọ bí 15 ahadith gan, máa bẹ́ẹ̀ tó bí ahadith 15 tí ó bá fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú ògbọ́n náà àwọn wo àwọn hadith yìí ní sísẹ̀ tẹ̀lé ibi tí a bá dé àmọ́ tẹ̀síwájú pẹ̀lú ẹ̀. Ta ló gba hadith alákọ̀ọ́kọ́ wá? Naam. Abdullah ibn Mas'ud. طيب. عن أبي عبد الرحمن عبد الله بن مسعود رضي الله عنهما قال: سألت النبي صلى الله عليه وسلم أي العمل أحب إلى الله تعالى؟ قال: الصلاة على وقتها. قلت: ثم أي؟ قال: بر الوالدين. قلت: ثم أي؟ قال: الجهاد في سبيل الله. Oríṣi Ọlọ́run nínú ẹgbàwa hadithi Ibn Mas'ud radiyallahu anhu alladhi kharrajahu al-Bukhari wa Muslim, wa dhalika bima'na huwa hadith muttafaqun alayh. Pé hadithi tí Bukhari àti Muslim tó ń gbà wá ni. Ibn Mas'ud ọ̀kan nú àwọn sọ̀hábà gbà ni, sọ̀hábà gbà wọ́n gbà àwọn sọ̀hábà gbòǹgbòlà. Ibn Mas'ud ọ̀kan nínú wọn ni. Àwọn tàbánú Tadribu Rawi àbáwọn Àwọn kútùbù mustalah al-hadith tó ń sọ̀rọ̀ nípa àwọn ìtọ́ láti sọ àwọn ahadith Ibn Mas'ud radiyallahu anhu tó gbà wá. Àwọn ní Ibn Mas'ud, àwọn hadith tó gbà wá ó lé ní bí 200. Àwọn ní hadith tó gbà wá ó lé ní bí 180. Alladhi ittafaqa alayhi fi Bukhari wa Muslim, yani hadith yìí fi Bukhari wa Muslim. Àwọn ẹgbàwá hadith ẹ̀ tó ń bẹ nínú Bukhari àti Muslim, wọ́n ní méjì ń lọ bí 64. Tínú Bukhari ó dàbí 21, tínú Muslim yóò máa jẹ́ kí nìyẹn, 21 nínú 64. So yẹ ni pé àdísì Bukhari àti Muslim tó ṣe pé wọ́n gbà wá, riwáyẹ̀ tí Ibn Mas'ud ni. Bọ̀nú àwọn kútùbù àhàdísì tó kú, wọ́n ní tabawo nú ẹ̀ ànúbóyánu Súnánù Tirmidhi, Abu Dawud, An-Nasa'i, Ibn Majah, wọ́n a máa rí bóyá Musnad Imam Ahmad náà, a máa rí bóyá bí 160 tó tún wà nínú àwọn ẹnu kò lọ́dọ̀ àwọn aláìsí pé ẹni tó gba hadisi jù lọ́dọ̀ oṣù Ọlọ́run ta ni? Abdurrahman bin Sakhra, Abu Hurairah radiyallahu anhu. Yẹn ni wọ́n ṣe dojúkọ Abu Hurairah púpọ̀ jù. Àwọn ilmaniyun àbí àwọn munafikun, wọ́n pọ̀ jàǹtẹ̀rẹ̀. Mo ti ń ka kí kan lórí àwọn kan lé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlẹ́rẹ́ bá yẹn kọ́lọ̀ tẹ̀ sánú wọn. Ọ̀pọ̀lọpọ̀ orí wọ́n ti ń dàrú púpọ̀ gan. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní tó yẹ pé wọ́n máa ṣe tọ́ ánù sí àwọn sàábò ń ṣe Ọlọ́run. Ó ṣe máa jẹ́ pé ó máa fún wa lóhùn lóhùn tí máa gbàgbọ́ àwọn ní ẹgbà àdíṣe kìíní kan thousand. Ẹni tó yẹ pé at the same time wọ́n dẹ̀ ní kò jẹun, ebi máa ń pa, ó tún máa ń sòkúta mọ́nú. Sẹ́yìn tó bá jẹun báwo ló ní fẹ́ rí làákàyè sí gbé kinní sí? Sẹ́yìn náà ti mọ̀ pé kinní ẹ̀ irọ́ ni. Ó ń ṣe kíni? Ó ń jọ ti fáyìí rí ni pé àbúrò rẹ̀ ò ṣe kíni, kò gba àdíṣe wá bẹ́ẹ̀ ni. So lẹ́yìn Abu Hurairah náà tún wọ́n tún ṣe kíni, wọ́n tún ló kan ìyàwó Aisha radiyallahu anha, títò bẹ́ẹ̀ bẹ́ẹ̀, then Ibn Umar, so Ibn Mas'ud radiyallahu anhu. Oní oúnjẹ Ọlọ́run sallallahu alaihi wasallam, fàántù nàbí sallallahu alaihi, ó ní ẹ̀kan tó bẹ̀ lọ́wọ́ oúnjẹ Ọlọ́run pé ayyul amal ahabbu ila Allah, èwo nínú iṣẹ́ lọ́lọ́run bá níkẹ́lá fi nífẹ̀ẹ́ sí jùlọ? Ayyul amal, èwo nínú iṣẹ́ lọ́lọ́run bá níkẹ́lá fi nífẹ̀ẹ́ sí jùlọ? Ọlọ́run bá níkẹ́lá kọ́lá oúnjẹ Ọlọ́run ní as-salatu ala waqtiha. Inú ẹ̀tọ́ Ọlọ́run bá níkẹ́lá fi nífẹ̀ẹ́ sí jùlọ, as-salat ala waqtiha, òun náà ni kéèyàn kírun sí àsìkò rẹ̀. Wọ́n náà as-salat li waqtiha, kéèyàn kírun sí ọ̀gángan àsìkò oorun ni. Qultu, ó ní mo tún sọ báyìí pé sùnmáàyì ó ń dà ní oúnjẹ Ọlọ́run lẹ́yìn yẹn, èwo tó ni? Qala, oníṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ní birrul walidayn, kí ẹ ṣe dáadáa pẹ̀lú àwọn òbí rẹ̀. Ó ní qultu summa ayyu, mo tún wá bẹ̀rẹ̀ pé ṣe Ọlọ́run, èwo tún ni? Kọlọ ṣe Ọlọ́run tó ní al-jihad fi sabilillah, sínú kí ẹ jagun sójú ọ̀nà Ọlọ́run. Ẹ̀wọ́n ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam bó ṣe rọ̀ tábà kìíní fi maratib as-salah, as-salatu ala waqtiha, birrul walidayn wal jihad fi sabilillah. Tó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam ó gbé birrul walidayn, ó gbé síwájú kí ni? Al-jihad fi sabilillah. Ó lè jẹ́ pé tàbá lọ́wọ́ nínú Al-Qur'an, àárí bí ipò tí jihad, ipò tó kó nínú Islam. Tó ń ṣe Ọlọ́run bàlẹ̀kẹ́ látò sí ipò kẹta ní agbègbè yìí tó ń ṣàlàyé, ó ń tọ́ka sí fún wa pàtàkì jọ ìmójútó àwọn òbí wa pẹ̀lú mímọ̀ ṣe dáadáa pẹ̀lú wọn. Ń ṣàlàyé fún wa. Hadith wo ni hadith ẹlẹ́ẹ̀kejì? Hadith Abu Hurairah ẹ̀ẹ́sẹ̀ radiyallahu anhu, radiyallahu anhu.
Qala qala Rasulullah sallallahu alayhi wa sallam la yajzi waladun walidan illa an yajidahu mamlukan fayashtariyahu fayu'tiqahu. Rawahu Muslim, hadith Muslim. Àwọn iṣẹ́ náà ó ní la yajzi waladun walidan, ọmọ ò lè san ìtanràn dáadáa òbí rẹ̀. La yajzi waladun walidan, yẹni ọmọ ò lè yanjú ìtanràn dáadáa àwọn òbí ẹ̀ tí wọ́n tó ṣe pé wọ́n ti fi bá lò, illa an yajida mamlukan, àti kó ṣe pé kọ́ máa rí òbí rẹ̀ kan, ìyẹn bí bàbá rẹ̀, kó rí bàbá rẹ̀ lẹ́ni tó ṣe wípé ó wà lóko ẹrú. An yajida mamlukan, yẹni pé ó rí bàbá rẹ̀ lẹ́ni tó ṣe pé bàbá rẹ̀ sì wà lóko ẹrú. Fayashtariyahu, ó wá ra bàbá rẹ̀ yí kúrò lóko ẹrú. Fayu'tiqahu, lẹ́yìn wá ṣe kí ni, ó wá túlẹ̀. Kò tí ì san ọ̀tanràn dáadáa àwọn òbí ẹ̀, kò tí ì rí san tán. Ó ń ṣe Ọlọ́run fẹ́ fi ọ̀rọ̀ wípé ti caution wa kó máa jẹ́ ta'zir, warning. Yíwọ́n sọ pé wàláì Ọlọ́run mò ń try fún yín gan o, mo kọ́lé fún yín náà, mo tún ṣe kí ní mo fún yín lọ́wọ́, kí lẹ́ tún fẹ́ kí n ṣe náà, ẹ má fún mi lẹ́ni náà. Àwọn nǹkan díẹ̀ díẹ̀ tó ṣe pẹ̀lú bí ẹ̀yìn ó ti jọ lójú. Ó wá fi pé gbogbo àánú àwọn nǹkan tó ń ṣe yẹn òun ti tánra kàlà àti sọ̀rọ̀ àti wùwà. Èèyàn lè san ìtanràn dáadáa àwọn òbí ẹ̀ tó jẹ́ ìwọ̀ wọn, kò lè rí. A máa yanjú ẹ̀ lọ nítorí pé a máa fi wọ́n ṣe ìjọsìn. Yẹn ni pé a máa sin lọ́hùn lára wọn pẹ̀lú pé ká máa ṣe dáadáa pẹ̀lú wọn. Dáadáa wa bá ń ṣe pẹ̀lú wọn yẹn, à ń ṣe taqarruban ila Allah. À ń ṣe lẹ́yìn tó ṣe pé àfiwọ́ ojú rí Ọlọ́run, ibtigha mardatihi, àfiwọ́ ojú rí Ọlọ́run. So gbogbo jẹ́ máa ṣe láti wojú rí Ọlọ́run, ìyẹn ṣe pẹ̀lú òṣùwọ̀n. Wá fi òṣùwọ̀n sí pé àti má tẹ̀ tí wá ṣe tó báyìí, ẹlòmí máa tí má ti lè gbìyànjú tí má lọ kọ́lé fún àwọn parents mi lásán báyìí, ó tẹ̀ tí mo ti mú fast no, ò ń ṣiṣẹ́ ẹ̀ lọ ni, kò tí ì ṣe tán. Ìyẹn rẹ̀ fojú rìnà dáadáa kan pé èèyàn ò ní ṣe fáwọn obìnrin irun tí máa sábà sọ lọ́rọ̀. Èèyàn ní dúró dìgbà tó bá ní 10 trillion. Ẹ̀gbọ́n ẹni Ọlọ́run tí bá lọ gẹ́ẹ̀tì owó ńláńlá tí mo fẹ́ gẹ́ẹ̀tì yẹn báyìí, tí bá lọ rí owó yẹn báyìí, Ọlọ́run ilé tí máa kọ́kọ́ kọ́ báyìí, iṣẹ́ tí mo ta tí máa gẹ́ẹ̀tì iṣẹ́ yẹn, kí ni tó sọ fún ẹ pé wàá gẹ́ẹ̀tì iṣẹ́ yẹn? Kí ni tó sọ fún ẹ pé wàá rí owó yẹn? Kí ni tó sọ fún ẹ pé bó ṣe ₦1 lọ́wọ́ lórí ₦1 ló ní lọ́wọ́, ₦1 àsìkò tó ní yẹn pín sí méjì. Lẹ́bù tó wà yẹn, lẹ́bù dáadáa tó wà yẹn ní yẹn ni pé tó bẹ́ẹ̀ dọ́gba pẹ̀lú lẹ́bù ẹ̀yẹn, fi ṣe dáadáa pẹ̀lú wọn. Ṣíṣe dáadáa pẹ̀lú wọn. Èèyàn tó máa èèyàn fẹ́ náà tójú Ọlọ́run ni yóò fi kù zúúsàtì ní sáàtì yìí wọ́n kúrò àléyìí rísìkì fàlì yóò fi kú ní ma àtà ùlà. Ẹni tó bá ní púpọ̀ kó náà pọ̀, ẹni tó bá ní díẹ̀ kó ṣe kí ni, kó ná díẹ̀. Tó díẹ̀ tó níyẹn fi ṣe ihsan lè wà nílé, fi ṣe dáadáa pẹ̀lú àwọn òbí ẹ̀. Má dúró dìgbà tó bá ní púpọ̀ púpọ̀ tó nǹkan ẹ̀ lè má débẹ̀ láyé. Mélòó mélòó ẹni tó yẹ pé ẹnu ló máa fi ra mọ́tò láyé kò ní rà. Tó wá rí mọ́tò kan tó kọjá lọ báyìí, ilé mi láíláí, irú ilé kan lè mú wà. Ó fẹ̀fẹ̀ rìn lọ ní o. Ẹni àláíláí kí latest Lexus wà gbà, àwọn Lexus tó tó ẹ̀pẹ́ àga Lagos àwọn èèyàn bàjẹ́ gan. Wọ́n ekí lágolówó ló wà, kan pangolówó ló wà tó fẹ́ tó ń dìsọ́pù wa báyìí. Pangolo yẹn láti lè fi wọ́n ti àyè tó wà ní mọ́tò tó ń lò wá ní pangolo ló wà. Àwọn èèyàn lè fọ́ ní bẹ́ẹ̀ nígbà míì. But ojúlówó ọ̀rọ̀ ni wípé Ẹ jẹ́ ṣe dáadáa pẹ̀lú àwọn òbí wa lódì wọn tá a bá lágbára mọ́ lásìkò tá à ń bẹ́ ń bẹ̀. Kóra ìpáyọ̀ Ọlọ́run gan Ọlọ́run ti lórí kékeré. Fatakula àmọ́ sàtọ̀tù. Ìpáyọ̀ Ọlọ́run bàbá ṣe ní kápá mọ́. Ìkápá ìṣe ọlọ́ fi yí Ọlọ́run náà mọ̀ tó bọ̀rọ̀ reduce ẹ̀. Tó ká ṣe dáadáa báwọn òbí wa lò bó ṣe kéré mọ́ dáadáa kan àbọ̀ ìṣe dáadáa kan débi pé kó wá jọ wá lójú. Pàṣẹ pé dáadáa tí mo ṣe yìí mo ti tán gbogbo àwọn ìwọ̀ tó ń bẹ lórí mi, mo ti wá ọmọ ò lè pé ìwọ̀ òbí rẹ̀ tó fi jáde láyé. Ìyẹn ó máa ṣe lọ, ìyẹn ó máa ṣe lọ títí, ìyẹn ó máa ṣe lọ ni, ìyẹn ó máa ṣe lọ ni. Torí pé iṣẹ́ àlùjánnà kìí ti ṣe ọjọ́ kan. Ìyẹn ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam tó fún pé ó ń tọ́ ní rọ́jìmá àǹfò thumma rọ́jìmá àǹfò thumma rọ́jìmá àǹfò. Qila man ya Rasulallah qala man adraka abawayhi ahaduhuma aw kilahuma falam yadkhulul janna. Wọ́n ní oúnjẹ Ọlọ́run jọ kan ojú òkèlè pẹ̀lú àwọn ọmọ oúnjẹ wọn sọ pé rọ́gìmà àǹfò á kí yẹpẹrẹ bá irú èèyàn báyìí. Thumma rọ́gìmà àǹfò tí Ọlọ́run tó lẹ́ẹ̀kejì ó tún tọ́ lẹ́ẹ̀kẹta kí yẹpẹrẹ bá èèyàn báyìí, kí yẹpẹrẹ bá. Àwọn tó ń pè é oúnjẹ Ọlọ́run ta lẹ́ni náà. Qala oúnjẹ Ọlọ́run ní man adraka abawayhi, ẹni tó bá àwọn òbí rẹ̀ láyé, ìyẹn tó dàgbà bá àwọn òbí ẹ̀, bóyá kan nù àbá méjì ni, falam yadkhulul janna, kò ara lùjẹ́nà Ọlọ́run bá látara àwọn méjèèjì àbẹ́nìkan nù. Ṣẹ̀pẹ́ iṣẹ́ àlùjànnà sì rèé iṣẹ́ kí ni àṣedákẹ́ ni. I'budu rabbak hatta ya'tiyaka al-yaqin tọ́lọ́ sọ fáwọn Muhammad yẹn. Jọ́sìn fún ọlọ́wọ́n ọba rẹ títí tí màmá dájú mọ́ kódóró yóò fi ṣe kí ni yóò fi báyìí. So iṣẹ́ àlùjànnà yìí ti iṣẹ́ tí wọ́n ń ṣe gba rìtáyà. Ibi táwọn wá kírun dé yìí o, a fi yókù lẹ̀ fáwọn ọmọ ọmọ. Ó ṣe rẹ̀. Irun olórí èèyàn tí máa ń rìtáyà níbi ìjọsìn ni, èèyàn kì í rìtáyà o, kò sí rìtáyàmẹ́ntì. Torí pé iṣẹ́ tó fẹ́ fi ṣe lọ rójú rí Ọlọ́run nìyẹn. Tó lọ́ fi ṣe ìṣe dáadáa pẹ̀lú àwọn òbí wa, àmọ́ bá lọ ni. Ẹ jẹ́ ká wo hadith tí ó tẹ̀lé. Hadith wo ló tẹ̀lé? Pẹ̀lú ògbọ́nà ó súnmọ́ ká mú hadith méjì sí. Ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wa sallam wa tálógbà hadith eléyìí náà wà tó kọ́ sọ pé wà á nà dọ̀míru hù yẹn ya'udu ila man ila Abu Hurairah, ila Abi Hurairah radiyallahu anhu. Hù yẹn ẹ̀ tó ń tọ́ka sí náà ní Abu Hurairah, pé Abu Hurairah tó gba hadith eléyìí wá. Àní ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wa sallam. وأن رسول الله صلى الله عليه وسلم قال من كان يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفه، ومن كان يؤمن بالله واليوم الآخر فليصل رحمه، ومن كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت. متفق عليه. Ọ̀run iṣẹ́ náà ní gbogbo ẹnikẹ́ni tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run tó sì nígbàgbọ́ nínú ọjọ́ kẹyìn, kó ṣe kí ni? Kó ṣàpọ́nlé àwọn àlejò rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run tó nígbàgbọ́ nínú ọjọ́ kẹyìn, falyasil Rahima, kírú èèyàn báyìí kó ṣe kí ni? Kó sokùn ẹbí pọ̀. Àdìtẹ̀lẹ́kejì àdìsí yìí ti bọ́ di àdìtẹ̀lẹ́kẹló ẹlẹ́ẹ̀kẹta. Ṣé mo gbà? Àdìtẹ̀lẹ́kẹta eléyìí ti bọ́ sórí kí ni? Ìsokùn ẹbí pọ̀, silatul arham, ká sokùn ẹbí papọ̀. Òṣèré Ọlọ́run ní ẹnikẹ́ni tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run tó nígbàgbọ́ nínú ọjọ́ kẹyìn, kí wọ́n ẹni bẹ́ẹ̀ kó ṣe kí ni? Lè yẹ sí lówó Rahima, ó sokùn ẹbí papọ̀, ó sokùn ẹbí papọ̀. Bákan náà ẹni tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run tó nígbàgbọ́ nínú ọjọ́ kẹyìn, kí wọ́n èèyàn báyìí lè yẹ kó khayran, kó máa sọ dáadáa jáde lẹ́nu ẹ̀, àó àbí kó gbẹnu ẹ̀ dákẹ́, tábùrú ó fi jáde lẹ́nu ẹ̀, kúlóòtì ẹnu náà. Wàláì tí ń bá sọ ọ̀rọ̀ tó wà lẹ́nu mi fún ẹ, má sọ fún sílẹ̀.
Màá sọ̀rọ̀ kò bá kùn gbé fún ẹ. À mọ́ sọ̀rọ̀ kò bá kùn gbé o. Ìgbọ́n náà ti mọ̀ pé tó fẹ́ tó jáde yẹn tó burú náà wọ́n bí ní dẹ́ caution rẹ̀ mọ́ sọ jáde lẹ́nu. Àbí tó fẹ́ sọ à ọlọ́mí ìfẹ́ sọ̀rọ̀ apá alágbẹ́já fún yín tí má sọ kí ní àà ó ti ń dọ́gbọ́n sọ náà bọ̀ náà nìyẹn bọ̀ díẹ̀ díẹ̀. So má wulẹ̀ má ṣe kí ni má sọ. Hadithi tó tẹ̀lé ta ló gba hadithi mi? Wà á aidan látọ̀dọ̀ rẹ̀ bákan náà Abu Hurairah radiyallahu anhu qala qala Rasulullahi sallallahu alayhi wa sallam. Wọ́n ní ó ń ṣe Ọlọ́run kíkẹ́ Ọlọ́run Ọlọ́run kó mọ bá ó ń ṣe Ọlọ́run tó bá yìí pé inna Allah ta'ala dájúdájú Ọlọ́run ọba khalaqal khalqa, wọ́n ní Ọlọ́run bá àlíkẹ́lá ìgbà tó dá àwọn ẹ̀dá tó dá, hatta idha faragha minhu, ìgbà tí Ọlọ́run gbà tọ́lọ́run bá dá gbogbo wọn tán, qamati rahd, ìgbà tó yá okùn ẹbí ó wá dìde. Hada muqama al-aiz bika minna al-qati'a. Ọlọ́kùnrin bí wọ́n sọ báyìí wípé a láyé ìgbà tí ibi tí mo dúró tí mo fẹ́ sọ̀rọ̀ kan rí Ọlọ́run, ní tí mo fẹ́ sọ náà ni pé mo fẹ́ wá ìsọ́ ọwọ́ Ọlọ́run kúrò nínú al-qati'a, gbogbo ẹnikẹ́ni tí wọ́n máa gé ni. Wọ́n ní okùn ẹbí ti kí ni ó sọ báyìí jáde. Kọ́ọ̀dà ọ̀rọ̀ wọn fún lébàá pé náà orí bẹ́ẹ̀. Amma tardawna an asila man wasalak, ṣé o ní yọ́nú sí kó ṣe wípé ìrókun ẹbí kí n máa so àlámọ̀rí èèyàn kan papọ̀ gbogbo ẹnikẹ́ni bá so ẹ́ papọ̀, kí n máa so àlámọ̀rí wọn papọ̀ ẹni tó bá so ẹ́ papọ̀, wà á kọ̀tọ̀ á man qata'ak, àbí kí n gé àlámọ̀rí gbogbo ẹni tó bá gé ẹ. Qala ọdún kan bí yọ pé bala ẹ̀rí Ọlọ́run mo fẹ́ bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀. Qala fadhalika lak, ọ̀nà Ọlọ́run àti ó dáa tó bá rí bẹ́ẹ̀ bí mo ṣe sọ náà nìyẹn, bí mo ṣe sọ náà nìyẹn. Thumma qala Rasulullah sallallahu alaihi wasallam, wọ́n ní lẹ́yìn oṣù Ọlọ́run ó wá sọ báyìí pé iqra'u in shi'tum, ẹ lọ káyà Àlùkùránì yìí kí ní tí mo sọ ìkólè bá yé yí dáadáa. Tọ́lọ́ ní fa'al asaytum in tawallaytum an tufsidu fil ard wa tuqatta'u arhamakum ulaika alladhina la'anahumullahu fa'atammahum wa a'ma absarahum. Aya ìmẹ́nu Suratu Muhammad aya 22-23. Ọlọ́ṣọ́lọ́ ni ẹlọ káyà ìtọ́lọ́ bá rí sọ pé fa'al asaytum, ṣé ń tẹ́ ẹ máa ṣe, in tawallaytum, nígbà tí a bá fi ń jẹ gàba tán tá a gbé ipò fún yín, an tufsidu fil ard, ìbàjẹ́ lẹ́mọ̀ fọ́ká lórí ilẹ̀ Ọlọ́run, wa tuqatta'u arhamakum, ẹ wà máa gé okùn mọ̀lẹ́bí yín, ulaika alladhina la'anahumullah, irú àwọn èèyàn báyìí tó máa ń ṣe irú eléyìí tí wọ́n ń fún alfasad, tí wọ́n dẹ̀ ń gé okùn ẹbí wọn, wọ́n ń gé Ọlọ́run ní ulaika alladhina la'anahumullah, irú àwọn èèyàn báyìí bí dandan Ọlọ́run yóò máa jẹ́ sí wọn. Fa'atammahum, lẹ́yìn pé bí dandan ó máa jẹ́ sí wọn, Ọlọ́run bá nígbọ́lá ó tún ṣe kí ni ó tún tú àwọn nǹkan máa. Ọlọ́run ní fa'atammahum wa ama absarahum, fa'atammahum á di etí wọn, wa ama absarahum, bẹ́ẹ̀ náà ni a ṣe kí ni a fọ́ wọn lójú. Bìmáná á di etí wọn débi pé àmì lè máa gbọ́ òdodo mọ́, a fọ́ ojú wọn débi pé wọn àmì lè máa rí na rí òdodo. Torí pé ìdí àwọn iṣẹ́ náà sọ̀rọ̀ àwọn ọmọ tàbí pé Allahumma arina al-haqqa haqqan warzuqnahu ittiba'a wa arina al-batila batila warzuqnahu ijtinaba. Èyí Ọlọ́run fi òdodo hàn wá gẹ́gẹ́ bí òdodo, kò dẹ̀ ṣe ní rọrùn fún wa ká lè ṣe kí ni ká lè tẹ̀lé. Fi irọ́ hàn wá gẹ́gẹ́ bí irọ́. Khatamallahu ala qulubihim wa ala sam'ihim wa ala absarihim ghishawa wa lahum adhabun alim. Wọ́n wá pẹ̀dí ọkàn àwọn èèyàn kan, tó pẹ̀dí ojú wọn, tó pẹ̀dí etí ìgbọ́ wọn. Ìjìyà ní fún wọn lórí aburú tí wọ́n ṣe. Ìjìyà náà ni wípé wọn ní ródòdó débi pé wọ́n lè gbọ́. Bẹ́ẹ̀ ká fún wọn kò ní wọ̀ wọ́n létí, bẹ́ẹ̀ sọ fún wọn kò ní wọ̀ wọ́n létí, bí wọ́n rí wọn ní rí nǹkan kan.
Ọlọ́run kó má ṣe irú eléyìí fún wa níyà. Àwọn eléyìí ẹran ìyà ni wọ́n níwájú Ọlọ́run. Ẹran kí ni wọ́n? Ẹran ọmọ ṣe wá lẹ́ran ìyà. Khudhuhu fagulluhu thumma al-jahima salluhu thumma fi silsilati zar'uha sab'ati. Ìyà tó wọ́n máa fi jẹ́ àwọn èèyàn ní ìyà tó wọ́n máa fi jẹ́ láti pa létè kalẹ̀. Ọlọ́run kó má ṣe wá lẹ́ran ìyà. Kí láwọn yóò fi máa tọ́ sírú ìyà Ọlọ́run yìí tó ju wípé al-ifsad, wọ́n ṣe fasad fil ard, yẹri intishar al-fasad fil ard, wọ́n a máa fọ́ ìbàjẹ́ lórí ilẹ̀ Ọlọ́run. Wọ́n lè máa ṣe kíni? Wọ́n máa ṣe qati'atu rahim, wọ́n máa ja ọkùnrin àdúgbò àwọn tó máa ṣe irú eléyìí, ìjìyà ń bẹ fún wọn. Báàbù kan bẹ tí mọ̀ náà yóò rà wọ́n sọ̀rọ̀ nípa qati'atu rahim. So eléyìí nínú ìjọ ìtọ́wò rẹ̀ ìlú àlàyé tí ó ń ṣe náà ní Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n ní wa fi riwayatin lil Bukhari, nínú ẹgbà wa tó ń bẹ fún hadithi yìí, bọ̀tẹ̀gbà wa ti Bukhari ni, faqala ta'ala, wọ́n ní Ọlọ́run bá ní kí ọlá ń sọ báyìí wípé man wasalat wasalatu, gbogbo ẹnikẹ́ni tó bá so ìwúkun ẹbí papọ̀, wasalatu, èmi náà so papọ̀. Wa man qata'at qata'atu, gbogbo ẹnikẹ́ni tó bá já okùn ẹbí tó já ẹ, èmi náà ṣe kí ni? Máa já. Mọ́ ẹni tó bá so okùn ẹbí papọ̀, èmi náà so papọ̀, èmi máa fi ń so àwọn àlámọ̀rí rẹ̀ papọ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ okùn ẹbí, èmi náà ṣe kí ni? Èmi náà já. So eléyìí sọ fún wa nínú àwọn ojúṣe wa gẹ́gẹ́ bí mùsùlùmí láti mú ojú tó okùn ẹbí wa, báwo la ṣe ń ṣe. Ọ̀gọ̀rọ̀ náà àfáà sọ pé gbogbo ohun tí àṣálẹ̀ wa bá ti gbà pé ọ̀nà yìí nínú ọ̀nà tá a fi ń mójútó ẹ mọ̀lẹ́bí ni, tí ó bá ti tako ṣẹ̀ríà tàbí ẹwà ní ẹ̀ma, àbí gbogbo ohun tájà wa bá ti gbà pé ojú ọ̀nà tí ẹ̀ ń gbà ṣe dáadáa fáwọn òbí rẹ̀ lélẹ́yìí, tí ó bá ti tako ṣẹ̀ríà tàbí ẹwà ní ẹ̀ma, kí ẹ máa ṣe kí ni, kí ẹ máa ṣe lọ ní abẹ́ náà máa rí pé tí agbọ́ ẹ̀kọ́ jẹ́ kí ó ṣe wá láǹfààní, kí ó ṣe àmójúkò àwọn àti àtọ́wà. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah. Assalatu wassalamu ala rasulillah.